Èmi ọ̀mẹ́ni náà wọ́n tó méje láàrin yìí. Ogun èmi mo ní nǹkan mi. Ogun èmi mo ní nǹkan mi tó ń jà ọ́. Mo sọ láàárọ̀ yìí, bó ti wù kẹ́ni yẹn lágbára tó, Ọlọ́run máa gbà ọ́ lọ́wọ́ ẹni náà. Níyẹn ò dẹ̀ sàmí. Ogun èmi mo ní. Bó bá ti wù mí ni máa ṣe. Láàárọ̀ yìí, ogun yẹn máa ṣẹ́ lórí rẹ̀. Ẹ jókòó. Ìgbà tó kù 24 hours ni màmá yẹn ránṣẹ́ yẹn wá. Pé níwòyí ọ̀la o, a ó pa ìwé ayé rẹ dé. Alágbára tó ń halẹ̀ mọ́ ọ nínú oṣù yìí, wọ́n sìnkú rẹ̀. Bó ti lágbára tó, mo ní wọ́n máa sìnkú ẹ̀. Ṣé ẹ mọ̀ pé lóru ó máa lọ sípàdé láti lọ parí iṣẹ́? Ṣùgbọ́n gbà tílẹ̀ máa mọ́ níjọ́ kejì, màmá yẹn dẹ̀ sùn, kò dẹ̀ jí mọ́. Agbára jagbára lọ, agbára jagbára lọ, agbára Jésù ju tèṣù lọ, agbára jagbára lọ, agbára jagbára lọ, agbára jagbára lọ, agbára Ọlọ́run ju tèṣù lọ, agbára, agbára jagbára lọ, agbára jagbára lọ, agbára Ọlọ́run ju tèṣù lọ, agbára. Tó bá wà nú ẹgbẹ́ àjẹ́ láàárọ̀ yìí, ọjọ́ yí padà. Ẹgbẹ́ yẹn máa ba ayé rẹ jẹ́ ni, tètè kú òun bẹ̀. Tó bá ti torí ọmọ wẹgbẹ́, ọmọ tó bá dáa fún jù náà tó máa béèrè fún. Kí wàá láǹfààní ẹgbẹ́ burúkú tó wà yẹn? Ọmọ tó bá ti rí kó dáa jù náà nínú ẹran nínú ọmọ ẹ, òun náà ni wọ́n á béèrè fún. Jáde kó nu ẹgbẹ́ òkùnkùn tó wà láàárọ̀ yìí. Agbára Ọlọ́run ó ju gbogbo agbára òkùnkùn lọ. Agbára Ọlọ́run ó ju agbára àjẹ́ lọ. Ó ju agbára ẹmèrè lọ. Ó ju agbára babaláwo lọ. Ó ju taláàfáà lọ. Agbára Ọlọ́run. Ẹ dìde dúró. Ẹ̀yin tẹ́ gbé àwọn ọmọ yín síwájú, àwọn ọmọ wẹrẹ yẹn, ẹ lọ gbé wọn sẹ́yìn ibi táwọn ẹgbẹ́ wọn wà. Ẹ mú wọn lọ sẹ́yìn. Mo ní kó yí padà. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá èṣù dá májẹ̀mú, tẹ́ ò lè ronú pìwàdà, tẹ́ wà nínú ìjọ yìí, Ọlọ́run kò lé yín síta. A fẹ́ sáré lọ gbàdúrà yẹn báyìí. Èmi ń bẹ̀ ọ́ pé kó o kúrò ń bẹ̀, torí tó o bá yí padà, ọ̀run àpáàdì ni. Tó o bá sorí kunkun bíi Fáráò, ọ̀run àpáàdì ni. Tó bá wà nú ẹgbẹ́ èmèrè, jáwọ́ kó o mẹ́. Kò sí agbára kankan nínú ayé Tó ju agbára Ọlọ́run lọ. Ìwọ àjẹ́ tó wà ń báyìí, ìrònúpìwàdà lónìí báyìí, Jésù ò ní pẹ́ dé. Torí nǹkan tí mo sọ yẹn, inú ti bí àwọn àjẹ́. Òun á yìnbọn òkùnkùn, ìbọn yẹn ò lè rán èmi tèmi. Ẹ nawọ́ ọ̀tún yín sókè. Ó kù sọ́wọ́ rẹ báyẹn o. Agbára ń bẹ láfẹ́fẹ́. Agbára ń bẹ nínú omi. Agbára ń bẹ níbi gbogbo. Orúkọ Jésù táwọn yọ. Agbára ń bẹ láfẹ́fẹ́. Agbára ń bẹ nínú omi. Agbára ń bẹ níbi gbogbo. Orúkọ Jésù. Nawọ́ tún yẹn sókè dáadáa. Abájẹ́ ni ọ́ ni. Agbára ń bẹ láfẹ́fẹ́. Agbára ń bẹ nínú omi.
Agbára ń bẹ níbi gbogbo. Orúkọ Jésù táwọn yọ.
Nawọ́ yẹn sókè dáadáa. Agbára ń bẹ láfẹ́fẹ́. Agbára ń bẹ nínú omi. Agbára ń bẹ níbi gbogbo. Orúkọ Jésù. Óyá óyá.
Agbára ń bẹ láfẹ́fẹ́. Agbára ń bẹ nínú omi. Agbára ń bẹ níbi gbogbo. Orúkọ Jésù táwọn yọ.
Agbára ń bẹ láfẹ́fẹ́. Agbára ń bẹ nínú omi. Agbára ń bẹ níbi gbogbo. Orúkọ Jésù.
Táwọn yọ.
Ee, agbára
Ń bẹ láfẹ́fẹ́.
Agbára ń bẹ nínú omi. Agbára ń bẹ níbi gbogbo.
Orúkọ Jésù táwọn yọ.
Àdúrà àkọ́kọ́ rèé. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ ṣí gèlè tó wà lórí yín. Bẹ́ẹ̀ sì gbàdúrà yẹn lélẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tí abiyamọ fi ń ṣí gèlè lórí dànù, má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi lóṣù yìí. Gbé ọwọ́ méjèèjì lé orí ẹ. Ó kù sọ́wọ́ ẹ o. Ìṣẹ̀lẹ̀ tó lè ṣẹlẹ̀ tó lè mú kí abiyamọ máa ṣí gèlè, bóyá kìí ṣàbíyamọ ni ẹ fi lẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, ẹ jẹ́ gbàdúrà, ẹ jẹ́ gbàdúrà dáadáa. Ẹ korúkọ Jésù nígbà kan kó dàbẹ́ ni pé àrá sán. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tí abiyamọ ń ṣí gèlè kúrò lórí. Lórúkọ Jésù, nínú oṣù kẹwàá yìí, má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi.
Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tí abiyamọ ń ṣígèlè lórí. Má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Jésù Olúwa wa. Sógele yẹn mọ́nú. Àdúrà kejì nìyẹn. So o ti ṣe tán? So o ti ṣe tán? Ìkà abiyamọ tó fẹ́ dojú ìjà kọ mí. Ẹ jẹ́ gbàdúrà. Ẹ gbọ́n tí mò ń sọ báyìí. Gbogbo ìkà abiyamọ tó fẹ́ dojú ìjà kọ mí. Olúwa dìde sí i. Ẹ̀yin ọkùnrin, mò ń bọ̀ wá sọ́dọ̀ yín o. Ìkà abiyamọ tó fẹ́ dojú ìjà kọ mí. Olúwa dìde sí i láàárọ̀ yìí. Ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Olúwa dìde sí i. Dìde sí i, dìde sí i, dìde sí i, dìde sí i. Olúwa dìde sí i. Ìkà abiyamọ tó fẹ́ dojú ìjà kọ mí. Olúwa dìde sí i. Ẹ tó fẹ́ dojú ìjà kọ ọmọ mi torí ògo rẹ̀. Dìde sí i, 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 dìde sí i. Jésù Olúwa wa. Wé gèlè ẹ padà láàrin ìṣẹ́jú kan. Sáà ti sáré wé náà, nígbà tó bá jáde wà máa tún wé. Ẹ múra yín ní mẹ́ta mẹ́ta láàrin ìṣẹ́jú kan. Ẹ múra yín mẹ́ta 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 mẹ́ta. Ẹ múra yín mẹ́ta mẹ́ta. Mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà. Ẹ múra yín mẹ́ta mẹ́ta. Ẹ sowọ́ yẹn papọ̀ ni. Má pè mẹ́rin, mẹ́ta mo pè o. Tó o bá ti rí èèyàn mú, má bọ̀ wá sọ́dọ̀ tèmi báyìí. Ó yẹ má bọ̀, ibà àwọn ọmọ kan ní láàrin yìí. Ẹ̀yin ò tí rí yẹn, ibẹ̀ nìkan nìyẹn, ẹ ti pé mẹ́ta náà. Ẹ̀ẹ́n. Ṣé ẹ ti pé mẹ́ta mẹ́ta? Má pè mẹ́rin o.
Gbogbo ìgbìmọ̀ mẹ́ta tó dìde sí mi. Ẹ ṣubú láàárọ̀ yìí. Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ gbàdúrà yìí. Gbogbo ìgbìmọ̀ mẹ́ta tó dìde sí mi. Ẹ ṣubú láàárọ̀ yìí. Ẹ ò sọ̀rọ̀ dáadáa. Gbogbo ìgbìmọ̀ mẹ́ta tó dìde sí mi. Ẹ ṣubú láàárọ̀ yìí. Ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Jésù Olúwa wá. Ẹ gbà nígbà kan sí i. Ìgbìmọ̀ mẹ́ta tó dìde sí mi. Àánú àwọn abẹ bẹ́ẹ̀ sẹ́ẹ̀ tún lè gbàdúrà ni. Ìgbìmọ̀ mẹ́ta ló dìde sí Mósè. Ẹ̀mí mímọ́ bínú, ilẹ̀ lanu gbé wọn mì. Ìgbìmọ̀ òkùnkùn tó bá dìde sí mi o. Ẹ̀mí mímọ́ bínú, ilẹ̀ lanu. Ó yẹ kí wọ́n pa ọ́. Kájẹ́ yẹn wá di lady evangelist lọ́la títí ẹ bá ọ nìyẹn. Ẹ tún sọwọ́ yẹn papọ̀. Gbogbo ìgbìmọ̀ mẹ́ta tó dìde sí mi. Ẹ ṣubú láàárọ̀ yìí. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Ẹ gbà nígbà kan sí i. Bá ń pẹ́ nìkan káyé mi lè sinmi ogun. Bá ń pẹ́ nìkan káyé mi lè sinmi ogun. Àìpẹ́ nìkan ní òjá ayé mi ó sinmi ogun. Bá ń pẹ́ nìkan.
Mi lè sinmi ogun.
Bá ń pẹ́ nìkan káyé mi lè sinmi ogun. Bá ń pẹ́ nìkan káyé mi lè sinmi ogun. Àìpẹ́ nìkan ní òjá ayé mi ó sinmi ogun. Bá ń pẹ́ nìkan káyé mi lè sinmi ogun. Ẹ̀yin ọkùnrin yẹn ò sọ̀rọ̀. Bá ń pẹ́ nìkan káyé mi lè sinmi ogun. Mi ò gbóhùn rẹ̀. Bá ń pẹ́ nìkan káyé mi lè sinmi ogun. Ee, àìpẹ́ nìkan Ní òjá ayé mi ó sinmi ogun. Bá ń pẹ́ nìkan káyé mi lè Mọ́mí sọ́jáde lẹ́ẹ̀kan sí i.
sinmi ogun.
Bá ń pẹ́ nìkan káyé mi lè sinmi ogun. Mi ò gbóhùn rẹ o. Bá ń pẹ́ nìkan káyé mi lè sinmi ogun. Ẹ̀hẹ́n. Àìpẹ́ nìkan ní òjá ayé mi ó sinmi ogun. Bá ń pẹ́ nìkan.
Káyé mi lè sinmi ogun.
Ẹ di ẹni yẹn mú. Ìgbìmọ̀ àwọn àjẹ́ tó dìde sí ọmọ mi. Ẹ ṣubú lulẹ̀ láàárọ̀. Mi ò ní tún àdúrà yẹn pè mọ́ o. Ìgbìmọ̀ àwọn àjẹ́ tó dìde sí ọmọ mi. Ẹ ṣubú lulẹ̀ láàárọ̀ yìí. Ẹ ṣubú lulẹ̀ láàárọ̀ yìí. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Ẹ kọ̀yìn síra yín bẹ́ẹ̀ ṣe dira yín mú, ẹ kọ̀yìn sí ẹni yẹn. Ẹ̀hẹ́n. Olúwa kọ̀yìn wọn síra wọn. Àwọn tó gbìmọ̀ pọ̀ láti bà mí láyọ̀ jẹ́. Ẹ jẹ́ gbàdúrà. Kí mo ní ká ẹ sọ ganan? Olúwa. Ẹni tó fẹ́ fi kú ọmọ dán mi wò. Olúwa ṣe kí ni o? Ìwọ jẹ́ ọmọ eke ò lè gbàdúrà. Ẹ sáré gbàdúrà yẹn. Ẹ korúkọ.